بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى.
الحمد لله وصلاة الله وسلامه وبارك على رسول الله نبينا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن والاه وبعد. فالسلام عليكم ورحمة الله وبركاته. Èyí tí a máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ lónìí òun ni nípa ìdájọ́ al-qalqala. Ìdájọ́ al-qalqala, kí la máa ń pè bẹ́ẹ̀? Ìkan náà àwọn ìdájọ́ nínú ìdájọ́ tajwid, eléyìí tí ó apply sí àwọn harfu kan ládàáyọrí. Wọ́n nípa al-qalqalatu fil lugha al-idtirab wat-tahrik. Ohun tá à ń pè ní qalqala òun náà ni kí nǹkan máa lọ kó máa bọ̀, òun ni qalqala. Al-idtirab, kí nǹkan kó dàpọ̀ mọ́ra wọn, kí nǹkan ló pọ̀ mọ́ra wọn. Wat-tahrik, àbí kí nǹkan, kíyàn fi nǹkan, kíyàn máa ṣéèkì nǹkan, là ń pè ní qalqala. So qalqala yìí inú èdè ìtumọ̀ rẹ̀ náà lélẹ́yìn. So idtirab lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá, ó dàbí kí nǹkan máa tòrò, kí nǹkan rú, kó dàrú. So ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wastilahan, àmọ́ lọ́dọ̀ àwọn ọmọ tajwid, qalqala ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Kì í ṣe kí nǹkan dàrú àbí kéèyàn máa fi nǹkan ní kìíní, kì í ṣe lọ́dọ̀ àwọn onímọ̀ tajwid. Wọ́n tá a gbà lérò pẹ̀lú qalqala nínú ìdájọ́ tajwid hiya ittirabul makhraj. So náà ni kí èèyàn kó yí makhraj, ibi tí harfu tó máa ń gbà jáde, kéèyàn yí ipò inda nutqi, nígbà tí èèyàn bá fẹ́ pè bil harfi, tí èèyàn bá fẹ́ pè harfu, kéèyàn yí ipò, kéèyàn yí makhraj yẹn po. Hatta tasma'a lahu nibratan qawiyyatan, títí téèyàn ó fi máa mọ ẹ títí téèyàn ó fi máa gbọ́ harfu yẹn ní pípè, ní gbígbọ́ kan tí ó tún yàtọ̀, ní gbígbọ́ kan tó yàtọ̀, kò dàbí gbígbọ́ námà. So bí kọ́lọ́kọ́lá ṣe rí nìyẹn. Kọ́lọ́kọ́lá, bóyá kí n tú lẹ́ẹ̀kan sí nítorí àgbọ́yé rẹ̀. Òun náà ni hiya idtirabul makhraj 'inda an-nutqi bil harf. Òun ni kéèyàn yí makhraj, kéèyàn yí ipò ńgbà tó bá fẹ́ pé harf, kéèyàn yí ipò. So débi pé hatta tasma'a lahu nibratan qawiyyatan, tí wọ́n fi máa gbọ́ ìṣẹ́kó tó lágbára fún alifábẹ́ẹ̀tì yẹn, alifábẹ́ẹ̀tì tí yẹn ń pè yẹn, ìyẹn á rí pé a ti lọ nígbà tá a pè ní lílọ́ kan tó ní agbára gidi gan. Wa hurufuha khamsatun majmu'atun fi qatb jad. Àwọn alifábẹ́ẹ̀tì kọ́lọ́kọ́lá tó jẹ́ pé tá a bá máa pe àwọn, a máa apply ìdájọ́ yìí lórí wọn. Márùn-ún ni wọ́n, òun ni wọ́n kó pọ̀ sínú tá a fi sí bracket yìí. Qatb jad, qaf, ta, ba, jim, dal. Qaf, ta, ba, jim, dal. Àwọn eléyìí ni huruful qalqala. Qalqala wa pín sọ́nà méjì gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa nínú tírà. Wa tanqasimu al-qalqalatu ila qismayn. Qalqala pín sí ọ̀nà méjì. Ìpín alákọ̀ọ́kọ́ rẹ̀ qalqalatun sughra. Qalqala eléyìí tá a máa ṣe díẹ̀ kékeré. Wa hiya ma kana fiha harfun sakinun min hurufil qalqalati fi wasatil kalima. Òun ni tó jẹ́ pé a rí harafi kan nínú àwọn hurufu qalqala yìí tó gba sùkún láàrin ọ̀rọ̀. A rí harafi kan nínú àwọn hurufu márààrún yìí, a rí kan nú ẹ̀ nínú ọ̀rọ̀ tó gba sùkún. A rí láàrin ọ̀rọ̀ tó gba sùkún. Aw fi akhiriha waslan, àbó parí ọ̀rọ̀, Harfu kọ́lọ́kọ́lá yẹn parí ọ̀rọ̀ but a dúró lórí ẹ̀. Waslan yẹn ni pé a dúró lórí ẹ̀. Lápẹẹrẹ walaqad, kọ́ọ̀dẹ̀ ń sìn yìí òun parí ọ̀rọ̀ but a dúró lórí ẹ̀. Àpẹẹrẹ ni laqad khalaqna, laqad khalaqna. A rí pé dàlù kọ́lọ́kọ́lá ni òun parí ọ̀rọ̀ ilé but a dúró lórí ẹ̀. Kọ́f harfu kọ́lọ́kọ́lá ni, so àárín ọ̀rọ̀ ló wà. So eléyìí ni al-qalqalatu sughra. Lam yalid walam yulad, lam yalid walam yulad. Yalid eléyìí kọ́lọ́kọ́lá ni, òun parí ẹ̀ bọ́tà àdúró lórí ẹ̀, as-sughra la máa fún. Walam yulad eléyìí òun parí ẹ̀, so òun ní sí lọ́ndà sughra torí kan fẹ́ dúró lórí tiẹ̀. Ẹlẹ́ẹ̀kejì inú kọ́lọ́kọ́lá òun ni qalqalatu kubra, kọ́lọ́kọ́lá ilé ìta ṣe tó tóbi. Qalqalatu kubra, kọ́lọ́kọ́lá tá a ṣe tí ó tóbi. Wọ́n ní pé hiya ma kana harful qalqalati fiha fi akhiril kalimati waqfan. Òun lè tó jẹ́ pé harafi tí ó bèlọ́ngì sí kọ́lọ́kọ́lá ìkànnù márùn-ún yìí, so òun gbẹ̀yìn ọ̀rọ̀ adẹ̀dúró lórí ẹ̀, ó gbẹ̀yìn ọ̀rọ̀ adúró lórí ẹ̀, ìyẹn harfu kọ́lọ́kọ́lá yẹn. Àpẹẹrẹ rẹ̀ òun náà ni muhit, muhit, adúró lórí ẹ̀. Bákan náà watab, watab. Bákan náà alhaq, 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 watawasaw bilhaq, adúró lórí ẹ̀. Kọ́ọ̀fù yẹn a máa apply qalqalatu kubra, òun la máa ṣe sí ilé yẹn torí púpẹ̀ yẹn adẹ̀dúró lórí ẹ̀. Bákan náà irú muhit, wallahu min wara'ihim muhit. So adúró lórí ẹ̀, qalqalatu al-kubra òun lélẹ́yìn. Bákan náà watab, tabbat yada abi lahabin watab, adúró lórí ẹ̀. Báyìí sì ní qalqalatu kubra òun lélẹ́yìn. So ìwọ̀nba ìdájọ́ tó wà fún qalqala lélẹ́yìí á ti máa rí tá a bá ti bá wọn pàdé nínú Qur'an, tó bá jẹ́ pé ìkan lára àwọn hurufu márùn-ún kó gba sùkún kó wà láàárín ọ̀rọ̀, a máa apply al-qalqalatu sughra. Ẹbí laqad khalaqnal insan, laqad khalaqnal, ẹ̀rí kan máa apply kìíní ní ṣe bá wọn ní laqad khalaqna. So kìrọ̀ yẹn kò wà pàbẹ́ yẹn. So a máa apply àwọn ìdájọ́ yẹn bàbá ṣe ń bá wọn pàdé ńbẹ̀. So àbẹ̀lọ́run bá kọ́lọ́ máa ṣàìtúbọ̀ fún wa ní àlékún àgbọ́yé lórí ẹ̀. Bàbá dẹ̀ ṣe ń ṣe á rọ̀ wá ká máa gbìyànjú ká máa practicalize wọn. Kódà tó bá jẹ́ pé áyà kan ṣo òun náà láti kọ́kọ́ mú tá a fi máa fi practice àwọn ìdájọ́ yẹn, so tó fi máa di ohun tó máa rọ̀ wá lọ́rùn láti apply ẹ̀ lórí àwọn suwar táǹkà nínú Quran. So eléyìí kò dáadáa. Subhanaka Allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.